Eléyìí náà ń pè ní awọ. A máa gé awọ yẹn kúnnúkúnnú, a máa gé, a máa fàya sí ọ̀nà méjì. Wọ́n ṣe ń ba idán jẹ́ ní lọ́nà Sharia Islam, a máa gé sí méjì, a máa gé. Bẹ́ẹ̀ náà àwọn kìíní eléyìí náà, a fọ̀, a fọ̀, a máa fọ̀, a máa fọ̀, a máa bàjẹ́. Àwọn aṣọ yẹn náà, a yà sí ọ̀nà méjì náà, a yà sí náà sọ́nà méjì, a yà sí ọ̀nà méjì, a máa yà sí ọ̀nà méjì tó yẹ pé idán náà yóò bàjẹ́. So ọ̀nà tó fi ń ba idán jẹ́ lélẹ́yìí, àwa bu omi àwọn kíra àbùsí nínú rẹ̀. Bismillahir Rahmanir Rahim. Allahumma abtal kulli sir. Allahumma abtal kulli sir. Allahumma abtal kulli sir. Allahumma abtal kulli sir. La hawla wala quwwata illa billah azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi alápọ̀nlé, bí a ṣe ń ba idán jẹ́ ní ẹ̀rí ọ̀nà tí àwọn ọmọ ìdí nìyẹn fi ń ṣe dán ó pọ̀ lóríṣiríṣi. Eléyìí nǹkan tá a fọ́ yìí, ajé a máa ń pè nílẹ̀ Yorùbá, ajé odò. Eléyìí náà, aṣọ dúdú, aṣọ pupa, àwọn wí máa ń kan náà, àti awọ ẹran, àmọ́rọ̀ àwọ̀ tí ó jẹ́. Ìgbà tí mo ṣe wò ó, ó jọ àwọn ẹran, àwọn ẹranko náà ni. Tó ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé, Ọlọ́run bá yóò wà pẹ̀lú wa. Ọ̀nà tí àwọn fi ń ṣe dán lóríṣiríṣi oníranran ni. Wọ́n lè mú kán da ẹ̀yìn ìyá, kán mú ìyá àti ọmọ, kán dẹ̀yìn, kán kọjú ra, kán kọ ẹ̀yìn síra wọn, àbí ọkọ àti aya, kán kọ ẹ̀yìn rẹ̀ síra wọn, àti àbí inú ilé tí èèyàn ń gbé, àbí kán sá sí ẹ̀, kán yà yàn ní wèrè. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé, tẹ́ wà ní, tẹ́ ń gbọ́ ètò yìí, Ọlọ́run ọba yóò wà pẹ̀lú wa. Alájẹ́ kò ṣọlọ́run, la hawla wala quwwata illa billah. Àyè kan náà sa idán yìí sí, tí Ọlọ́run kádà pé a ba idán náà jẹ́. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Walhamdulillahi rabbil alamin. La hawla wala quwwata illa billahi azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.